Lẹ́wà Yorùbá Nation, ó dára, ó lẹ́wà, ilẹ̀ òmìnira. Kò síbikíbi tí a lè wà lórílẹ̀ ayé tí a lè gbàgbé Yorùbá Nation. Jọ̀wọ́ o Olúwa, mú wa dé ibẹ̀. Tọmọtọmọ, tọkọtọkọ, tayátayá wa, kí gbogbo ayé lè mọ̀ wípé ilẹ̀ tiwa ní. Àwa yóò dé Yorùbá Nation. Jọ̀wọ́ o Olúwa, ràn wá ní ọwọ́ láti gba ara wa nínú ìnira. Kò sọ́gbọ̀n kọ́gbọ̀n tí Nàìjíríà fi lè tàn wá jẹ. Àwa yóò dé Yorùbá Nation. Ilẹ̀ wa, ilẹ̀ wa, Yorùbá Nation. Ó dára, ó lẹ́wà, ilẹ̀ òmìnira. Kò síbikíbi tí a lè wà lórílẹ̀ ayé tí a lè gbàgbé Yorùbá Nation. Jọ̀wọ́ o Olúwa, mú wa dé ibẹ̀. Tọmọtọmọ, tọkọtọkọ, tayátayá wa, kí gbogbo ayé lè mọ̀ wípé ilẹ̀ tiwa ní. Àwa yóò dé Yorùbá Nation. Jọ̀wọ́ o Olúwa, ràn wá ní ọwọ́ láti gba ara wa nínú ìnira. Kò sọ́gbọ́n kọ́gbọ́n tí Nàìjíríà fi lè tàn wá jẹ. Àwa yóò dé Yorùbá Nation. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ òmìnira, èmi kò jẹ́ gbàgbé rẹ̀. Èmi yóò máa sọ nípa ògo rẹ̀. Mo fojú sọ́nà sí ilẹ̀ mi. Oh my land, Yoruba Nation, I will always cherish you. I will always fight for your glory. I look forward to you, my land. Yoruba Nation now, now. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ òmìnira, èmi kò jẹ́ gbàgbé rẹ̀. Èmi yóò máa sọ nípa ògo rẹ̀. Mo fojú sọ́nà sí ilẹ̀ mi. Oh my land, Yoruba Nation, I will always cherish you. I will always fight for your glory. I look forward to you, my land.
It's Christmas! Hello, my name is Beyonce. Hello, my name is Kanye. Merry Christmas and Happy New Year!
Heritage Television kì í o. Kérésìmesì ọdún Wọ́n ní.
Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.
Ní àwa ní ògo adúláwọ̀. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Bọ́ sípò ẹ̀tọ́ ẹ o, ẹ̀yin ọmọ ilẹ̀ Oòduà. Victor Ajeleye. Yes, people will not see me regularly when people refuse to listen to what Olódùmarè is saying. Nígbà tí àwọn èèyàn bá gbọ́ nǹkan tí ẹ̀mí sọ fáwọn ìjọ, bá mi tán náà bí ìjọ please. Nígbà tí àwọn èèyàn bá gbọ́ ohun tí ẹ̀mí sọ fún àwọn ìjọ, it becomes a problem. But okay, so you can say that. Anybody is entitled to say that, especially when I've been using this song for the last 1 year. But it's well, she's propagating Yoruba thing and propagating Yoruba thing, so it's not a problem. You understand? So it doesn't matter. I don't think she will say that. You don't come here and say that. Even I don't think anybody will say somebody is saying using the song they copying. And if they want to say it, let it be. Nǹkan tó wà pressing nínú ayé wa ó pọ̀ ju gbogbo yẹn lọ. Nǹkan tó wà pressing ó pọ̀ ju gbogbo yẹn lọ. So Ọlọ́run Olódùmarè á dúró tì wá. I want to emphasize some few points, and I want you to hear me clearly and hear me well. From time to time, I will say things, and I don't know, maybe people don't know the weight of things I say sometimes, because every time I say something and our leaders don't seem to follow it, there's always a repercussion for it. For the past few months, from about June, July, August, September, I was shouting, àwọn olórí wa ò ṣe nǹkan tí ó yẹ kí wọ́n ṣe, wọ́n dẹ̀ gbọ́dọ̀ ṣe, tí wọ́n bá ṣe kíní máa dàrú, tí wọ́n bá ṣe we're not going anywhere, tí wọ́n bá ṣe wọ́n waste time ara wọn ni, tí wọ́n bá ṣe àní rọ́nà lọ, tí wọ́n bá ṣe kíní kan máa ṣẹlẹ̀, tí wọ́n bá ṣe eléyìí máa ṣẹlẹ̀. They need to look at people's antecedent, what I've done, what I've said in the past. And what I've said in the past that's come to pass is what they need to look at and use it as a benchmark to say, okay, you know what? Let's do what this stupid man is saying. Maybe things might be better. But instead of doing that, they tend to want to push me to one side. They want to eliminate me. And sometimes it doesn't work like that. It doesn't work. And I don't see any reason why it should work, especially when I don't rely on my own wisdom to say things. I know some of you will know that I'm against the radio. I'm against the central account because I said it's going to cause commotion. I said the shortwave radio they wanted to do will not work because mo ti gbàdúrà sí Elédùmarè dẹ̀ ní kò ní ṣe ṣe. Victor Ajile, yes, Baba has stepped aside. And I thank God for him to use that, he used that language, because that is what I said on the 1st of January. And I said, whether they like it or not, if they don't do it now, in the next 6 months, they have to do it. Because otherwise, the round coin is just going to be, we're just going to be going round in circle and round in circle, round in circle, round in circle. And we don't want that for so long again. We wasted so much time. And there's no point in us keep wasting the time we don't have? Because I don't think these people know we don't have this time. I want to appreciate every one of you that's here already. Starting from number one, Oduatide, Terry Omoalade, Gbadebo John, Esther Robinson, Yorubanimi, Additional Akinlabi, Victor Ajileye Olaolu, Web Pluto. That's a beautiful name. Joyce Aduayi, Amos Oluwaseyi, James Lincoln. I want to appreciate all of you on YouTube. I've not been going on to Facebook because they mess me about every time. I have to do parties and I have to show the party on Facebook and YouTube. Because of that, they tend to limit the people that see me. So many people will say, we don't get notification even though we subscribe. The only thing I could say to you is that when you subscribe and you don't get notification like that, just unsubscribe and resubscribe. And then that will make you see me. There's always a reason for us to say one thing or the other. I have a policy that I will not lie to you for any reason. Because tí n bá parọ́ fún yín, Ọlọ́run máa fìyà jẹ mí. Mo ti máa ń sọ tipẹ́tipẹ́. Tèmi kìíní kékeré bá parọ́ fún yín, Olódùmarè máa fìyà jẹ mí ni. Ṣùgbọ́n èèyàn mélòó ló lè sọ bẹ́ẹ̀? Èèyàn mélòó ni ò parọ́ fún wa? Àwọn tá a gbọ́kànlé, wọ́n ti ṣe oríṣiríṣi fún wa. Ṣùgbọ́n that's not my bone of contention tonight, because my bone of contention tonight is, are we gonna keep going around in circle, or are we gonna move on and do the right stuff? Because ẹnu bàbá mi rùn, ojú ti tèmi náà ni o. That is one of the reasons I don't use all my mouth to talk here. Ọmọ ọlọ́pẹ́ mo kí yín o. Okay, the reason we can't do it ourselves is because it is meant to be done by the elder, by the leader of the struggle. It's meant to be done by the leader of the struggle. That is why. Stephen Mokinyo Akinsheyinde. I love that name though. I really love, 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 love that name. Olaolu Ekalesa. Is he making noise? He's making unnecessary noise. Am I right? Or he's not talking at all? Or he's not talking enough? Okay, let me just check this one here. One second, please, guys. Let's see. It might be women. If it's women, I think it's women. So let's try and fine tune it. Yeah. You know, when you keep using the system for so many other stuff, apart from when what you meant to use it for initially, that is when you get into that kind of a problem. Because I've been using it for other stuff, meeting, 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 meeting in the last few days. That is why it's like that. I'm so sorry for that, guys. One second. Let me just try and listen to this myself. You see? Okay. I'm going to try and correct it as soon as a matter of urgency. I'm sorry, guys. So let's try. There's a woman sound in the background. Okay, let's try and correct that woman sound. Let's go here and there. When you keep changing things around, that's what. Okay, what about now? Too low. Now, definitely Definitely. Okay, I think it's better now. I don't know, maybe it's loud enough. Okay, everybody said it's perfect and better now. That's the benefit of not giving the painting of your house to a carpenter. You don't give your painting of your house to a carpenter. So when they paint the house, they paint it very well. That's exactly what happened. You give it to people that knows. Okay. First of all, I want to correct something. When my sister, Tenny Omologo, said, I told Igboho before going to the meeting of the APC when they were declaring for Tinubu in London, that went there. I didn't tell Igboho before going there. But when the video surfaced of me talking there, and Baba called me and said, what nonsense did I do? And I said, Ogami, mi ò lọ síbẹ̀ for XYZ. This is the reason I went there. So I sent him the video and I explained myself. And I told Sister Tenny that that is all I need to, the people that needs to know knows about me going there. I've explained to them why I went there, and that's exactly what I've done. Okay, you want me to increase the volume a little bit. Okay, I believe the volume has been increased a little bit. Thank you very much. Otegbeye Raphael. Thank you very much. It's still not touching. I think it's okay because it's just going into the yellow band a little bit. Lukman, how are you, sir? Mabel Martins, that's a beautiful name. Iyabo Durotoye, Lydia Adedayo, okay, no. So, one thing that we Yoruba people don't understand, I keep telling that Yoruba land is full of spiritualism. You either believe it or you don't believe it. If you believe it, you get a reward. Okay, nítorí pé tí a bá ṣe bó ṣe yẹ ká ṣe ṣe, ó máa rí bó ṣe yẹ kó ṣe rí. Olódùmarè ó ń ṣe bẹbẹ bíi tàtijọ́. Àwa la ò sin bàbá bíi tàtijọ́. Mo sọ kinní kan, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni mo sọ lórí ètò yìí pé this is what God said. And the funniest thing is that it can never be me alone hearing God's voice. 1,001 other people are hearing the same voice. They're preaching the same message I'm preaching. Mr. Lawal nílùú Ọ̀ṣun, nípínlẹ̀ Ọ̀ṣun, everything I've been saying is what has been seen as well. And when I was saying that our leaders are not doing what they're supposed to do, ó dàbí ẹni tí wọ́n ní kó gbàdúrà against accident. Tó gbàdúrà against accident ni, bó pẹ́ bóyá accident máa ṣẹlẹ̀ sí i. Ah, if you're not here, I am not here. Oh. Mabel Martins, if I'm not here, if you are not here, I'm not here. Because ìfẹ́ ló wà ń bẹ̀ tẹ́ fi wà ń bí báyìí. If tí ó bá sẹ́yìn tẹ́ ń wò mí ni, kò sé mi. Nítorí pé tí ìgbà ara àwọn èèyàn tó ń wò mí tó bá yẹ pé èèyàn mẹ́rin àbí èèyàn márùn-ún ló ń wò, á ti sú mi. Èmi ò ní sùúrù dé gbogbo bẹ́yẹn. If I get into a classroom to teach, Or I get into a church to preach, and I look at the congregation and the congregation is scanty. I'll say, well, maybe people don't want to listen to the preaching. I go home. Or if I get to the classroom and the students are late, trust me, kò sí lecture níjọ́ yẹn nìyẹn o. Kò sí lecture níjọ́ yẹn, kò sí nǹkan tí anybody lè sọ. Because I will look at it and say, if you need this, you have to be here. So by me seeing you here, it encourages me to fire on. So thank you very much. Ọ̀gá mi láti Hackney, mo kí yín o. Bóyá ọmọ yín ló ń jẹ́ wúrà ni, bóyá ẹlẹ́dẹ̀ ń jẹ́ gold ní dárúmọ̀. Ẹ kú àìrí ní àìbéèrè ẹni ò torí ẹ̀ béèrè mi. So nǹkan tí mo fẹ́ ká mọ̀ lálẹ́ yìí ni pé ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, a ti sọ ọ̀bẹ nù. A ní láti lọ dáná lé ọ̀bẹ lórí níbi tá a sọ ọ̀bẹ nù sí, nítorí pé bígbà tá à ń dára wa láàmú ni. Kí ni ọ̀nà àbáyọ kúrò nínú gbogbo làásìgbò tí a kóra wa sí? Mo dẹ̀ sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, you can never find unity without doing what you're supposed to do. Kẹ́ bí mo ṣe ń sọ lọ, wọ́n ní kẹ́ gbàdúrà against the accident. David Adegoke, olóò reject ẹ̀, ó gbàdúrà yẹn. Ta ni ò mọ̀ pé accident yẹn ló máa rán ẹni yẹn lọ ọ̀run tí ó bá ṣọ́ra? Simple thing, ẹ̀yin olórí wa, ẹ bọ èṣù. Àwọn kan ní idolatry ni wọ́n ń ṣe. Nígbà tí Bíbélì sọ fún mi pé ẹ fi ohun tó ń ṣe ti Késàrì fún Késàrì, ẹ fi ohun tó ń ṣe Késàrì fún Késàrì. Mo sọ lẹ́nu ọjọ́ mẹ́ta ní bíbáyìí, mo ní one of the best things Obasanjo did lately. No, we're not in big mess. We're not in big mess if you play it right. We're not in big mess if my colleagues, I won't even call them my colleagues, I will say the Yoruba media, because they don't refer me as Yoruba media. Because if they cut me away from Yoruba media, then I will say I'm media, I'm heritage. I'm heritage. Do you think I will be begging anybody? Do you think I beg to be part of them? And if they know how to do it, we won't be in this position we are currently. If they're the best of the best, the problem ta kóra wa sí nísìnyí, problem ta wà nú ẹ̀ nísìnyí, we won't be here. Because ọ̀rọ̀ tá à ń sọ ó ti pọ̀ jù. Ìhùwàsí wa kò dáa tó. Ìsọkúsọ wa ó burú jáì. David Adegoke, we are not in big mess. We're not in big mess. We're not in big mess. I don't see us in any mess. And the few people that knows what I know, We know that we're not in big mess. We might be in a little mess for a short time if we know what we're doing. Because a scandal is a scandal. Where I am, thank God I'm not a leader. Maybe I will have stepped down as well. Yes, maybe I will have. I have to step down. But I'm not a leader. I'm just a follower. I'm just a media. And as long as I pump out the right information without putting sentiment into it. Nílùú òyìnbó tí mo wà yìí, if there's a problem among the leaders here, everybody will distance themselves from that leader. Everybody. And even if the prime minister is still standing by the person who has a scandal, that can drone the prime minister himself. If a shop has a scandal, people will refuse to buy things from that shop. But in my own case, my own people, they don't pledge allegiance to good things. Kán ṣe àti wà relevant ni wọ́n wà. Nǹkan tí ò dáa kò lórúkọ méjì dẹ̀ ní Yorùbá pé wọ́n ní kò dáa. I don't think, David Adegoke, I don't think fighting is going on everywhere. When God said pé ká búra, nígbà tí Ọlọ́run sọ fún mi pé ká búra, ó ló ní nǹkan tó ń fẹ́ ṣe, òun fẹ́ ṣe àfọ̀mọ́ láàrin wa. Some people decided to run and said they don't want to búra with Heritage. Initially, they condemned the búra. Initially, they condemn it. But later on, they embrace it. And they want to do it another way. Luckily, they came online and do it online. And we, people like me, woke up without eating, wash it, and say amen to everything they've done. What are they expecting? They think their búra will not be answered? When some people think they can sit down in one corner and do evil to another man who's supposed to be fighting the same cause with them, like Ìjìnlẹ̀ Marcus. Ṣé Ìjìnlẹ̀ olórí ni? Àbí kò lẹ́lẹ́dàá? Àbí tó wà yẹn rò pé kò ní máa sunkún lẹ́ẹ̀kọ̀kan? Àbí ibi tó wà yẹn kò ní máa gbé wọn ré? Ẹ̀tàn ara yín jẹ ni o. Ẹ ṣe kí ni? Ẹ̀tàn ara yín jẹ. Nítorí pé every time ló máa jókòó síbi tó jókòó sí yẹn, ló máa máa gbé yín ré. Gbogbo èèyàn aláìdáa tẹ̀ mọ́ nípa bí wọ́n ṣe tì mọ́lé. I try to make amendment, correct the notation, do some PR work before January, in December, after Christmas. But unfortunately, ẹni tó máa jẹ́ kó sùn, Wọ́n bá ní kó lọ sùn, kán lé wọ bẹ́ẹ̀dì, á dìde ńbẹ̀, á lóun fẹ́ lọ tọ̀, á wá lọ living room wọn, á lọ yọjú wo nǹkan tí mummy and daddy ṣe ń bẹ̀. Automatically ó máa jẹ́ kó sùn. Nǹkan tí ò yé mi ni pé níbi tá a dé dúró lénìí, ó yẹ ká máa kọ́ ọgbọ́n mọ́ ọgbọ́n, ká máa ní ìmọ̀ mọ́ ìmọ̀ ni. If people want to unite and you're saying there's no justice, ẹ wo bí tí ẹ ti ṣe ẹsẹ̀ gbé. Ẹ wá wùwà nígbà tí kò sẹ́ni tó máa mú yín. If you want to see the truth about everything we're doing, go on my previous show. I don't accuse people. I don't go against people. I don't split out fire. And I will not say what we disorganize this, our program, this movement. Ṣùgbọ́n ẹni tí ò bá tẹ́ bẹ́ẹ̀dì ẹ̀ dáadáa, mi mọ̀ bẹ́ẹ̀ ni ẹ ṣe fẹ́ sùn re. O fẹ́ sùn, o ò tẹ́ bẹ́ẹ̀dì ẹ̀ dáadáa, ó wá ló máa sùn re, o ò lè sùn re. Nǹkan tẹ̀mí mọ̀ tó dá èmi lójú, mi kiri kékeré yìí, nǹkan tó dá mi lójú ni pé nílùú òyìnbó táwa wà yìí, tí olórí kan ò bá ṣe nǹkan tó dáa, tí àwọn kan bá ń tẹ̀lé bí afọ́jú, àtàwọn tó ń tẹ̀lé, àtàwọn olórí yẹn, àtàwọn tó ń tẹ̀lé bí afọ́jú, gbogbo wọn ló máa lulẹ̀ gbẹ̀yìngbẹ̀yìn, àfi tí wọ́n bá tètè lọ tún ara wọn ṣe. Ṣùgbọ́n tí àwọn tó yí wọn ká ò bá sọ tòótọ́ fún wọn, tí wọ́n sì ń parọ́, tí wọ́n sì ń tan olórí yẹn jẹ, ó mà ṣe o. Tí olórí yẹn náà ò dẹ̀ sùn káàkáà kó ronú ara ẹ̀ wò níbi tóun ń lọ yìí, òun máa máa parun ní bíbá yìí, ó mà lè wú o. Mo máa ń bẹ̀ yín ní gbogbo ọgbà. I will tell you in a minute. Mo máa ń bẹ̀ yín ní gbogbo ìgbà pé ìgbà tí n bá ti ń ṣe nǹkan tí ò dáa, please stop hailing me. Don't keep hailing me for doing something that is bad. We put too much sentiment into what we're doing. A ní àròjinlẹ̀ lórí nǹkan tá à ń ṣe yìí. A ní rònú lórí nǹkan tá à ń ṣe yìí. Àfi kẹ́ máa wá ẹni tẹ́ máa fà lulẹ̀ káàkiri ìlú. Mo sọ kinní kan, màá tún tún sọ lálẹ́ yìí. Tẹ́ bá notice, èmi ò mú àwọn onítìrí wá sórí Heritage for a long time. Wọ́n ṣe mí o. Ṣùgbọ́n tí nǹkan ò bá yé mi, mo máa ń yẹra fún ni. Síbẹ̀síbẹ̀, mi ní ever sọ pé nǹkan tí ò yé mi yẹn pé irọ́ ni.
Nítorí pé irọ́ lè dòótọ́, òótọ́ dẹ̀ lè dirọ́. Ṣùgbọ́n kí wọ́n máa gbìyànjú láti ta àbùkù, bí mi ṣe ta àbùkù bá nǹkan tí àwọn bàbá ń ṣe, bẹ́ẹ̀ náà ni mi ní àṣẹ lábẹ́ àṣẹ Olódùmarè pé kí n ta àbùkù bá nǹkan tí Màmá Onítìrí ń ṣe. If you notice, the same way I'm talking about Baba is the same way I'm talking about Mama Onítìrí. I don't have favorite. Ẹni tí ó bá sì ń ṣe dáadáa lénìí, òun lèmi gbójúlé, òun ni mo tẹ̀lé. At least àwọn kan lè tọ́ka sí nǹkan tí wọ́n ṣe. Àwọn kan ẹṣin olóyè ni wọ́n dẹ̀ ń gùn. Nítorí pé kò sí nǹkan kan tí wọ́n ṣe. Let me tell you one bitter truth. When Olóyè was in Benin Republic, our leaders pàápàá wọn ò fẹ́ kó lóye bọ́m̀bẹ́ o. Àwọn leaders wa wọn ò fẹ́ kí olóyè bọ́m̀bẹ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lénìí bẹ́ẹ̀ mi ṣe rí sí o, wọ́n lè máa tako Màmá Onítìrí nítorí pé ìkòkò ọbẹ̀ wọn ti fọ́. Ọmọlúwàbí wà nínú ìwà mi ni. Ọmọlúwàbí, nítorí pé ibi tó bá yẹ kí n bínú, Ọlọ́run ní jẹ́ kẹ́ rí mi bí bá ti bínú. Yes, olóyè sì wà ní Benin Republic nítorí pé ẹni tó yẹ kó máa ṣiṣẹ́ ẹ̀ lọ, lọ́ọ̀yà Fálọlá tó yẹ kó máa ṣiṣẹ́ ẹ̀bẹ̀ lọ, iṣẹ́ tó ṣe already àfúnlówó tó kò ṣe iṣẹ́ kankan fún wa mọ́. Iṣẹ́ tó ṣe sílẹ̀ àfúnlówó ẹ̀. Báwo la ṣe expect kó lọ sí next stage? Tó bá jẹ́ ẹ̀yin ni ẹ wà nínú gbèkùn, tó bá jẹ́ bàbá wọn, ká ní ọmọ wọn ló wà nínú gbèkùn, ká ní ọmọ wọn ló wà níbi tí bàbá wà, tí olóyè wà lénìí, ó dá mi lójú pé wọ́n á ti ṣe oríṣiríṣi. Ó lè dàbí ẹni pé olóyè gan ti há sí wọn lọ́wọ́. Olóyè ti bọ́ há nítorí pé it's a shame when they lock you in for so long. So many things can happen. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò dẹ̀ mọ̀ pé olóyè ti kọ ìtàn rere fún rẹ̀. So far so good. Tó bá lóun òṣìmọ́lé ni kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. Nítorí pé at the moment bí Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe ní Aláàfin Ọ̀yọ́ tó ń control ẹ̀ nígbà yẹn, bẹ́ẹ̀ náà ni olóyè ní bàbá wa Sunday, bàbá wa Bánjí Akíntóyè tó ń fún ní ultimate order nísìnyí tí ẹ bá mọ̀. So mi lè blame olóyè nítorí pé tí ẹ bá bá olóyè sọ̀rọ̀ kan nísìnyí gẹ́gẹ́ bí nǹkan tí mo gbọ́, olóyè máa gbà. Wọ́n tó bá ti lọ bá àwọn bàbá, wọ́n lè yí padà. Nǹkan tẹ̀mí rò ni mo sọ yẹn kò ṣojú mi o, mi sì ń Benin Republic o, mi ì dẹ̀ tí kẹsẹ̀ lẹ́sẹ̀ kí n lọ bá olóyè ń bẹ̀ lately. Ṣùgbọ́n nǹkan tó dá èmi lójú, èmi kìíní kékeré lójú ni pé bí irọ́ bá lọ fógún ọdún, òtítọ́ máa bá lọ́jọ́ kanjọ́ kan.
Onítìrí bá ń parọ́, ẹ support ẹ̀, tó bá yá àṣírí ẹ̀ máa tú. Ẹ má daṣẹ́ rú ú. Gbàtẹ́ yìí ń parọ́, èmi ṣáà mọ̀ pé ń parọ́, wọ́n síbẹ̀síbẹ̀ mi padà lẹ́yìn yín pé ìjọkànjọkàn àṣírí yín máa tú àṣírí. I know so many things for long. Okay, Mama Onítìrí, irọ́ ló ń pa. Don't put yourself in harm's way, but follow and járọ̀ ẹ̀. Má mú Mama Onítìrí ní ìgúnpá, ẹ mú lọ́rùn ọwọ́. At the moment, ìgúnpá lẹ ti mú Mama Onítìrí pé onírọ́ ni. I'm not in support of what she's doing now. Don't think I'm in support of what she's doing. That is why I'm saying this. I am not against her. I am not for her. Because mi mọ nǹkan tí wọ́n ń ṣe. Nǹkan tí n bá dẹ̀ mọ nǹkan tí ẹnìkan ń ṣe, mi ò lè fa ẹni náà lulẹ̀. Wọ́n máa wò ní just the look. Máa wò dáadáa. Máa wò dáadáa. Máa wò dáadáa. Nítorí pé tí ẹni náà bá ṣubú, màá ní, yes, èmi take off nìyẹn. Tó bá dẹ̀ jẹ́ pé nǹkan tọ́lọ́run fẹ́ ṣe ni pé ẹni tó bá ń wò ṣẹ́jú akàn, ó máa pẹ́ lójú omi lọ́lọ́run fẹ́ fi ṣe fún wa. So be it. Màá wò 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 tí wá yá mi, màá yá aṣẹ́jú, màá yá sùn lọ. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, kò sí ẹnikẹ́ni ní abẹ́ ọ̀run yìí tó ṣe àìdá tí ò ní gbànú gbogbo wa. Kò sí ẹnikẹ́ni ní abẹ́ ọ̀run yìí tó ṣe àìdá tí ò ní gbà. Abacha ṣe àìdá tó gbà bí ó gbà. Abdulsalam tó kọ 1999 constitution ṣó gbà bí ó gbà. Babangida tó ṣe àìdá tó ń gbà lọ́wọ́ nísìnyí àbí kò gbà. Levinati, we're not going to find out later. We're going to find out soon. We just have to protect ourselves. Protect ourselves. Protect ourselves. Don't put yourself in harm's way. Ṣùgbọ́n àkọ́tí ẹ̀ mọ̀ bóyá irọ́ ló ń pa àbí irọ́ kọ́ ló ń pa ẹ̀ tẹ́lẹ̀. A ti bẹ̀rẹ̀ sí sọ̀sọ́kùsọ nípa ẹ̀, a ti bẹ̀rẹ̀ sí ṣépè fún, a ti bẹ̀rẹ̀ sí bú. Kí lẹ̀ ń ṣe? Ẹ kill morale, ẹ kill morale ni now. You're killing her morale. I think that woman is a strong woman o, because èèyàn lè bú èmi tó yẹ kí mi máa fèsì o. Máa ti ṣépè fún gbogbo wọn. Èmi ò ní sùúrù yẹn tèmi. Mi ní sùúrù ẹ̀. Kẹ́ máa níyàwó nọ́mbà kíni, and so what? Ìran ọkùnrin ló níyàwó púpọ̀. Ìyẹn obìnrin náà ló ń fẹ́ tó níyàwó mi tó níyàwó mẹ́jọ ńlé, and so what? What's the big deal about that? Tẹ́ṣin bá dún ni, tó bá dá ni, a máa ń túngùn ni. Nínú gbogbo wa tá à ń sọ̀rọ̀ yìí náà, èwo nínú wa, mélòó nínú wa tá a jọ́kùnrin ló jẹ́ ìyàwó tá a fẹ́ láàárọ̀ wa ló wà nílé wa? Àbí mélòó nínú wa tá a jẹ́ obìnrin tó jẹ́ ẹni tá a kọ́ bímọ fún la fẹ́? Ẹ sọ tọ̀rọ̀ náà.
Ẹ gbé yẹ̀wò. Àbí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ obìnrin, ẹni tó disvirgin yín tó ń lẹ́fẹ́, àbí ìwọ́n nǹkan tiẹ̀ léèyàn ó réèyàn pè lọ́kọ ẹ̀, àwọn tí ò réèyàn pè lọ́kọ ẹ̀ ńkọ́? Àwọn tí ò réèyàn pè pé ò ní ọkọ òun lélẹ̀, kò réèyàn tó lè pè lọ́kọ ẹ̀. Àwọn tí ò mọ̀ pé ọkọ mi lélẹ̀ nínú wa tá a jẹ́ ọkùnrin, ṣé ẹni tá a kọ́kọ́ bá sùn láyé wa la fẹ́? Àbí kílẹ̀ wá sọ pé màmá ní tìrì ìyàwó nọ́mbà kí ló jẹ́? Bàbá, mo ti wà lórí ètò, màá pè yín tí bá ṣe tán, màá ń bọ̀, mo ṣe ń bọ̀. Ẹ jẹ́ mo wà lórí ètò, tí bá ṣe tán màá pè yín. Ok, màá pè yín tí bá ṣe tán, tí bá ṣe tán lórí ètò màá pè yín. Ẹ ṣé. James Lincoln, let me analyze something to you. Maybe we don't know some few things tonight. Let me explain it to us. Baba Akintoye is not the problem. Oh. You think Baba Akintoye is the problem? Ẹni gbépo lájà kò jalè bí ẹni gbà lọ́wọ́ ẹ̀. Ẹni ṣe kí ni? Ẹni gbépo lájà kò jalè kò dàbí ẹni gbà lọ́wọ́ ẹ̀. There are so many people that talks, that interview Baba, that project Baba's voice. Look at me. I don't project nonsense. I will never project nonsense. If you talk nonsense here, I will remove it, I will delete it. Anything that will not move this movement forward, I don't say it. I don't want to know. Àwọn kan ṣáà ló lọ́wọ́ pọ̀ bá ń tẹ̀tẹ̀ kí wọ́n wá sọ̀rọ̀. Àbí nǹkan báyìí ní kẹ́ sọ, bàbá ẹ lọ debunk ẹ o, bàbá ẹ lọ debunk ẹ o, bàbá ẹ lọ debunk ẹ o. Àgbàlagbà dé bàbá. Bàbá kówó jẹ, bàbá kówó jẹ, bàbá kówó jẹ. Ṣé mi sọ fún yín pé kẹ́ san salary fún bàbá? Àbí ẹ ṣáà dẹ̀ ṣe central can, ẹ san salary fún bàbá so that you can manage baba's money properly and stop everybody from sending, every jikanari from sending money to baba. Bàbá ní lọ́wọ́ nítorí pé wọ́n fẹ́ ṣe olórí ilẹ̀ Yorùbá, wọn dẹ̀ lè bọ́ èṣù. No, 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 no. You don't understand. Let's get this right. With the amount of work you give to that Baba, he needs to get salary. He's supposed to be paid. That old man doing 15, 16, 17 hours meeting a day, 10 hours, 12 hours meeting a day. Baba thinks he owns Yoruba Nation. That's why he won't resign. Baba thinks he owns Yoruba Nation. That's why some people brought out a message to say, Baba, they remove Mama Onitiri from the agitation. Kò pààyàn, kò jalè, kò fàjíyà, ẹ fẹ́ lè kó lù. Ṣé possible ni? Nǹkan tí ò possible, nǹkan tẹ́ ẹ̀ tí ní, tẹ́ tí lẹ fẹ́ lé ọmọ Yorùbá kan kúrò ńbẹ̀.
Ẹ̀rí pọ̀ dẹ̀ ní gbogbo yín. We just have to use common sense. But people are not using common sense. They're behaving like a Jack Robinson. They're behaving like idiots. And when they were doing all this, I was expecting what is happening now to happen even sooner. And it's just the beginning. But don't worry. Plans are already on ground to fix the problem. Olódùmarè ní òun máa bá wa yanjú ẹ̀ bí tó dáa. The Babas should come together and support our reclaim occupation. Baba should go and sit down. Baba should step aside. Is that how you put people back into problems? Eh? You think that is going to happen? Baba has lost credibility. And today Baba Adeniran resigned. And you know how many people they push out of this agitation? But don't worry, plan are on the way to recruit them back. But by the grace of God, Olódùmarè fúnra rẹ̀ á kó sí wọn nínú. Because gbogbo pálapàla tá à ń ṣe yìí, gbogbo adébì kankan. Pálapàla àpàlà. Àbẹ́mọ̀ pé pálapàla àpàlà ni. Even YSDM, they could have rescued the whole thing better. They could have done it better. Ṣùgbọ́n tí olójú kan tó bá ń lídìí ẹni tó lójú méjì, tẹ́ ẹ bá ṣọ́ra, kòtò náà lè máa já sí papọ̀ gbẹ̀yìngbẹ̀yìn. When you keep giving bricklayers your house paint, what are you gonna get? Or you keep using janitor. I don't want you to insult anybody tonight. You just have to be factual with what we're saying. Don't insult, please, yeah? Don't let us go through insult. All those people doing all those things needs to get out of the way. They need to get out of the way. Because it seems, and I now know, they lack direction, they lack wisdom. Ọgbọ́n lèèyàn máa fi ń gbélé ayé, ọgbọ́n lèèyàn máa fi ń ṣelé ayé. Wọn ò dẹ̀ ní ọgbọ́n kankan láti ṣelé ayé.
Ọgbọ́n tí èèyàn dẹ̀ fi ń ṣe ilé ayé yẹn, èèyàn máa bẹ̀ pé kí Ọlọ́run kó jọ kó fún òun lọ́gbọ́n ẹ̀ kóun lè fi ṣe dáadáa ni. No, I don't have any update on Baba Ijinle. And it's very painful. It's very, very painful. I'm not here tonight to abuse or curse anyone. Even I see the numbers dropping suddenly. Look, I didn't even shave. That's how much I've been preoccupied, too busy with this Yoruba Nation thing. And it's a shame. We don't need any debunk from CSI. CSI should just keep quiet and stay there. I don't think CSI is overrated. CSI has been sent by God to do something, and it's within his right to agree to do it and accomplish it and finish it. Who is organizing the general legal fee? Do you know anybody organizing it? Because I've not heard about anything like that. So if you don't know, please don't say it. Education means nothing. Education means nothing. All those educated people, what did they achieve with all their education? All the professors, doctor that we have in Ile Yoruba. My daddy Akinola, welcome on the show, sir. Because, look, kò sẹ́ni tó lè parọ́ láíláí tí irọ́ yẹn máa cover. Gbogbo owó tí kí lorúkọ ẹ̀ tí Sani Abacha jí tó fìdínà kójọ tó jí gbà yẹn, ìgbà tó kú, síbẹ̀síbẹ̀ ó kú, gbogbo irọ́ yẹn sì bọ́ta. Àṣegbé ò sí, àṣepamọ́ ló wà. Àṣegbé ò sí o. Gbogbo ohun tí oníkọ́lẹ̀kọ́ bá ṣe ló máa jèrè ẹ̀ lágbára Elédùmarè. Lágbára Ọlọ́run, èmi á jèrè iṣẹ́ ọwọ́ tèmi o. Mo bẹ̀ oníkálukú wa, ọgbọ̀n ọ̀rọ̀ kò kún àgbọ̀n, ọ̀pọ̀ ọ̀rọ̀ kò kún àgbọ̀n. We should stop talking about unity, because unity without justice is a failure. Unity without justice is a complete failure. I know a lot of people. Okay. I know some few people in this agitation. If you see them talk, they're everywhere. And as far as I'm concerned, they're very, very irresponsible. Very, very irresponsible.
Babs one, there's a lot to do. There's a lot that can happen. But we leave that in God's hand. We don't have a leader currently. We don't have a leader currently. If you're still thinking these fake people are your leader, so be it. They're not my leader. If you want to be a leader, people like me can get away with so many things. People like me, we can get away with so many things. Babs one, 3 years, no template. There's no template for agitation. If anybody said they have a template, there's no template for agitation. Say it. Templates means a way of doing something. But when you're dealing with non-entity, like Nigerian government, you don't have a template. You just have to try every means in the whole world. You try soft, you try hard. You try trick, you try straight. You know, when you're dealing with a crook, it's difficult to have a straight way of dealing with a crook. Because if you deal with a crook in a straight way, it will sell you. So there's no template. If anybody is saying template, just forget about it. Let everybody keep doing what they're doing. But you must make sure you're doing something. Okay, maybe Jim Oguni, you got it right. No update, no plan, no. They gave you update every week, every Wednesday. And the morons that broadcast the templates, the morons that broadcast the templates, they don't have brain to ask questions themselves. If I'm broadcasting something and you're just talking garbage, I will ask you questions. No. Baba sọ pé ní o. Don't ask question, no. How can you be saying poverty? What is poverty? Poverty might be affecting them back home. But what about the people here? Are the people that mess things up, are they not in the diaspora? Ladies and gentlemen, I want to thank you. Let's move on to the next agenda. And the next agenda is I want to talk a little bit about Herbal Remedy. My Herbal Remedy, the one I make. My detox, my arthritis. At the moment, it's very cold. Respect, respect. Yẹn ló gbé yín dé kòtò. Everybody in England, they call Boris Johnson, Boris Johnson. If they want to even, if you say Jack Robinson, they will throw an egg at him. They will even throw an egg at the King of England. What respect? So, back to what I'm talking about. The diabetes. Somebody said diabetes is not curable. You can only manage it. It's a pure lie. Diabetes is curable. You can cure it and stop using diabetes medication and correct your life with food, the food you eat. I've been telling people detox is our flagship product. It's very nice. The half price is going to finish very soon. And when it finishes, it finish. I want to thank everybody that put their trust in that detox. If you want to buy it, any of our products, we have so many. We have so many. And I'll tell you, I'll run through what we have quickly.
Because people have been asking me, what do you have? What do you have? What do you have? What do you have? I run through what we have quickly. One second. You know what? All these people causing trouble on this Yoruba agitation, I think they lack one thing in their life. Maybe I can even give them some few things for free. I can give them Ogunsoye and I can give them detox for free. So if you're one of those people causing trouble in this agitation, please reach out to me. You must prove that you are one of the people making trouble in this agitation, spoiling it for everybody else. And I will give you detox and Ogunsoye for free. Maybe we might have less problem. Okay, we have arthritis, we have high blood pressure, we have diabetes, we have sciatica pain, chronic back pain, back and leg pain. We have all those ones. We have atonic, we have bedwetting, we have post-stroke, we have nono, we have anti-aging, we have migraine soap, we have Up Slim, slimming pills, we have Abba Remedy Detox, we have Ultimate Atonic. I got that listed twice. We have Messy Soap, we have prostrate busting and prevention. We have fibroid, we have okra, we have Jedi Okpayin, we have breast cancer, we have unitary disorder, urinary disorder, we have clear vision, we have hemorrhoid, we have STD virus for people that have things like herpes and some other things. We have hepatitis B, we have ulcer, we have cholesterol, we have depression, we have fertility, we have rejuvenate. Those are the things we have. James Nikon, you can have a PhD and be an idiot. That's true. There's so many idiots, PhD who are idiots. Baba, Lede Makpo, let me tell you one thing. Where I am, I'm in England. If a leader messed up, they curse them. They abuse them. Not to curse somebody, not to insult people. People that doesn't want insult we ẹni tí ò bá fẹ́ wàhálà kò ní sàgbàdo mẹ́dìí. Àgbàlagbà tí ò bá fẹ́ wàhálà kò ní sọ àgbàdo mọ́dìí. Àgbàlagbà tí ò bá fẹ́ wàhálà. You know what I always say to you? I don't want to come and put me fẹ́ káwọ́ sẹ́yìn rojọ́ níwájú yín. So I will try my best. Ìgbà míì kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe tí orí òfin ní mì. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe tí orí òfin ní mì. I don't want people to insult Igboho. Yà mọ̀ pé báwọn náà ẹgbẹ́ tẹ̀lé bàbá àwọn ẹgbẹ́ ìlànà náà. Can I tell you one thing? Look at this. They started with YWC. They messed it up. They sacked people and sacked people and sacked people. All the people that could be useful in this agitation, they sacked them. They lie about them. I remember when Ilana called a press conference in Ibadan some times ago, right? And people were asking me, they call Heritage name there. And so what? Am I not supposed to go to Ilana's press conference unless you tell me otherwise? What did you know that I don't know? It means there's something you're hiding.
Because if there's a press conference for Ilana and I go there and you're complaining, did Baba Akintoye caution Dara when she was insulting Mamoni 3? Why should he caution Shire? Yes, why should I caution Shire Kuribe? Why? I don't see any reason why. I don't think there's any reason for me to caution Shire Kuribe. And on top of that, Shire Kuribe is an adult. She knows what is right from what is wrong. And if she doesn't know, she will bear the consequence herself. So what's my own to caution somebody not to abuse somebody? When Dara was abusing, what's his name? Gani Adams. Did any of our leaders caution? When they were abusing Oni of Ife, did anybody caution them? When they were abusing Obasanjo, did anybody caution them? When they were talking ill of me to them, did they caution them? They didn't. So why should I now caution Shire Kuribe to start to ask them to stop cursing them? If you messed up as a leader, you must be cursed. You must be abused. That's why I can't be a leader. Because I won't stand it when they're cursing me. You understand? I won't be able to stand it, so I can't be a leader. I prefer to stay at the background and come about gbé lárugẹ, gbé lárugẹ, gbé lárugẹ. Omoluabi is the one that's pushing us into grave. Well, I don't need to see evidence. Let them do it. Kò sí nǹkan tí èèyàn ṣe láyè tí ó tó máa lọ gbé náà. You understand? Ọ̀tẹ́gbẹ̀yẹ Raphael. Kò sí nǹkan tí èèyàn ṣe láyè tí n bá ṣe àìdá, mo máa gba àìdá. Nǹkan tí n bá ṣe, k'Ọlọ́run kó san fún mi gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ mi. Tí n bá ṣe àìdá, kí n gba àìdá. Tí n bá dẹ̀ gba dáadáa, kí n gba dáadáa. Èmi á jèrè iṣẹ́ ọwọ́ tèmi. On this note, I want to thank you all for coming to listen to my ranting. At the moment, I won't be coming out often because we have to fix it from the background, from the foundation. We have to fix it from the foundation. A rally is coming soon and they said you should contribute money. We not nìkan. Owó iná nìkan. Lẹ́yìn owó owó náà ni. Lẹ́yìn owó owó náà tún ni. Lẹ́yìn owó owó náà tún ni. Money is not a problem. You can collect money. You will even collect more money if you spend the money wisely and you account. You give account of how you're doing it. Mama Onigbogiani baby ti ṣẹ́jú. I know how many people have left this agitation because of this stupid thing that's going on now. Ebo Eshu, Ebo Eshu, Ebo Eshu, Ebo Eshu, Ebo Eshu, Ebo Eshu. And if you know how much money these people said they've spent on doing juju, you know, Ebo Eshu, you know, put 200,000 naira, 50,000 naira, 20,000 naira. I don't know how much to do it.
I don't appreciate Shire Kuribe calling Sunday Kutono. I don't appreciate that, but I can't stop her. It's not the best thing to do, but I can't stop her. Way forward, we're working on it, we're cooking it, but we won't talk about it. Shire Kuribe is an adult. You go to our platform and tell her what you want her to say. I can't tell an adult what she should say. That's why initially, I don't know, my money must have been talking to by God for real. Because I said, Ọlọ́run sọ fún mi náà pé má join ẹgbẹ́, and I'm not in any ẹgbẹ́. I'm not in any ẹgbẹ́. So if God, my monetary comes out and said, God said she should not be in any ẹgbẹ́, so be it. So be it. I can't fault her because God said the same thing to me. On this note, I'm going to be calling it a day. I want to thank you all for bearing with me, for sticking to my ranting. And please, if you're here, try and like. Try and like. I got about 250 people watching and I've only got 54 likes. Why? You don't like me? Ah, Ogami Gold, carry that your statement to where you are, to Shore Koribe's show. So let's try and get this like up to 100 if possible. If you're really here to watch me for real, to listen to me for real, you're not here as Ami, and you're not here from Egbe Kegbe, and you're not here as an evil person. Gbogbo àwọn tó bá wá sórí platform tó bá wá ṣàìdá, Ọlọ́run á dá fún gbogbo yín pátá. If you're not here for evil, you're here for love. Please. We're trying to resolve problem, but there's no resolve without justice. Justice has to be served. If justice is not served, there's no way you can have unity. A kì í ṣe ọmọ kékeré náà. Olúṣẹ́gun, ìwọ tí mi rí láti jọ́ ọjọ́ mo ti rí ẹgbẹ́ yẹn. Mi rí láti jọ́ ìnà, ó kàn bá abandon brother street ni. Kò dábẹ́ yẹn náà, ó kàn dá mí nù ni. Nítorí kí n bá wà ní kó fi láfúránṣẹ́ sí mi. I got 77. Let's get it up to 100. Yes, Olusegun has the right to ask for Christmas present. Why not? Mickey Babs, yeah, contact me later on. We can work on that. I got 77 likes. Let's get you up to 100 so that I can go. Otherwise, I will be selling our remedy until you get it up to 100. The number of all the agents at the bottom. If you are in the UK, you can contact me. I might have some few good deal for you. Oloye has a right to go to wherever he likes. Oloye is an adult. I can't stop Oloye from going to Gbagede Imo. And as long as Gbagede Imo is comfortable with what Olori said, Gbagede Imo can broadcast it. It's not everything I record I broadcast. Let me tell you this for fact today. Thank you very much, Bright Bright. It's not everything I record that I will broadcast. If I think it's not good enough, I won't broadcast it. I got 84. Let's get the likes up to 100, guys. Tẹgbẹ́ bá ń dára látọ̀dọ̀ olórí ẹgbẹ́ ni. Ẹ ṣáà mọ orin yẹn náà. Àbẹ́ ẹ mọ orin yẹn ni. Ẹ mọ orin yẹn náà. Because, and it's true, tẹgbẹ́ bá ń dára látọ̀dọ̀ olórí ẹgbẹ́ ni. Bẹ́ẹ̀ni kan kó mọ kájọ máa kó. Bẹ́ẹ̀ni kan declare kájọ máa declare. Bẹ́ẹ̀ni kan reclaim kájọ máa reclaim. Káṣá ti ṣọ́ra ká má kó sí wàhálà.
Tá a bá ti ṣọ́ra tá a kò sí wàhálà kékeré ní gbogbo yòókù. Me, I have a policy o. Me, I have a policy. And the policy I have is that I will protect, as long as you protect yourself, because you are number one. If Oloye wanted to go and Oloye did not go, maybe Oloye is protecting himself. I don't know. Don't quote me. But everybody has a right to do what they think is right in the eyes of God. Yes, Baba can never, never be trusted. Baba can never, never be trusted. If you really like breaking news, Messiah is leaving Cotonou by next week. Says who? Who says Baba is leaving Cotonou by next week? If Baba leave Cotonou by next week and go back to Nigeria, it means Baba can go to Nigeria since this time. There's nothing stopping Baba there. Because if Baba is leaving Cotonou next week, it means Baba might as well leave Cotonou all this time. There's nothing holding Baba back. Please. Let's call a spade a spade now. You think we don't know? We know now. If after all this trouble you've caused for the government, you can just decide to go back to Nigeria just like that, it means you might as well, you have the right to go back to Nigeria all this time. Maybe we'll soon, don't worry, we will soon find out who and who is working for. Nobody was arrested. Babalede Makpo, nobody was arrested for reclaiming. So nobody can be set free for reclaiming, because I was told by what's his name? They said the people were arrested in Kogi, and they have not started reclaiming in Kogi. So I don't know. That is what I was told. I don't know. I don't know how far it is true. I don't know whether it's true or false. I don't know. If I don't know, I don't know. If I know, I will tell you I know. But if I don't know, I don't know. Why can't he come to America? Why can't Baba come to America? I don't know. I don't know myself. So one thing I know is that some people will tell you one thing and they will tell you another thing, but many times what they were telling you is not true. Mọ́mí wa, oríṣiríṣi àhesọ ọ̀rọ̀ ló máa ń wà o. Oríṣiríṣi àhesọ ọ̀rọ̀ ló máa ń wà. And you know what I said? Step aside. And that's what Baba used. Baba said step aside too. Baba has stepped aside. Because Baba knows the consequence of what they were all doing all this while. Let's watch this clip. Let's watch this clip. Let's watch it together, guys. Let's watch it together. Let's watch.
Mo kí gbogbo ọmọ Yorùbá, a kú déédé àsìkò yìí. Láti bí ijọ́ mẹ́ta ẹ ti máa gbọ́ awuyewuye láàrin Yoruba Nation lórí agbowó, àgbowó, akówójẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Nǹkan tí mo kàn fẹ́ sọ nísìnyí ni pé ìwé mímọ́ ní ká wádìí ohun gbogbo dájúdájú, ká di èyí tí ń ṣe òdodo mú. Torí náà, mo ń fi àsìkò yìí ké sí ẹnikẹ́ni tó bá mọ̀ pé òun fowó ránṣẹ́ sí mi, yálà fún ara mi tàbí fún ẹgbẹ́ Ìlànà tàbí fún Yorùbá Nation struggle yìí, ó jọ̀ọ́ kó gbé receipt irú owó bẹ́ẹ̀ kó gbé jáde, kí receipt yẹn fi hàn wá èló ni owó tẹ́ni náà fi ránṣẹ́ sí mi, ìjọ wo dẹ̀ ni. Mo dẹ̀ rọ gbogbo àgbà Yorùbá pé kẹ́ ẹ jọ̀ọ́, ẹ mú kinní lọ́kùnkúndùn, ẹ gbé ìgbìmọ̀ dìde láti ṣe ìwádìí lórí ẹ̀. Mo dẹ̀ ń fi àsìkò yìí kéde wípé láti fàyè gba ìwádìí yìí ní wákàtí yìí, mo step aside gẹ́gẹ́ bí chairman Ìlànà Ọmọ Odùduwà, gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ Ìlànà Ọmọ Odùduwà àti gẹ́gẹ́ bí a participant in the Yoruba Nation struggle, so as to allow for unfettered investigation of all these allegations. Torí in all developed parts of the world, nǹkan tí àwọn èèyàn máa ń ṣe ni pé tí wọ́n bá fi ẹ̀sùn kan ẹnikẹ́ni tó wà nípò, ó máa ń step aside ni láti fààyè gba ìwádìí tó múnádóko. Ìyẹn náà lèmi náà ń ṣe lásìkò yìí. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín. Nígbà tí wọ́n bá dẹ̀ wádìí náà, nǹkan tí wọ́n bá rí, mo rọ̀ wọ́n kí wọ́n jọ̀ọ́ kán gbé jáde fún gbogbo ọmọ Yorùbá láti rí. Àṣírí kankan ò gbọdọ̀ sí ńbẹ̀. Ẹ tú gbogbo ẹ̀ síta, ẹ tú síta, torí gbogbo ọmọ Yorùbá ló ní ẹ̀tọ́ láti mọ òótọ́ tàbí àìṣòótọ́ tó rọ̀ mọ́ gbogbo ọ̀rọ̀ olówódé nínú ìjàngbara tá à ń ṣe lọ́wọ́ yìí. Ẹ ṣé, Ọlọ́run á ràn.
Gbogbo ọmọ Yorùbá pátápátá ló ní ẹ̀tọ́ láti mọ òtítọ́ àti òdodo nínú Yorùbá struggle tá à ń ṣe lọ́wọ́ yìí. Guys, on this note, I'm going to be calling today. If you have any spiritual problem, please, you can contact me. My number is this. We can go through it together. We can pray about it together. And God in His mercy will answer our prayer. You can call me as well if you have any chronic problem, if you have diabetes, if you have arthritis, if you are oversized, overweight, and you want to talk about it, please, you can call me. Let's discuss it. Let me give you a little bit of consultation, and then we take it from there. On this note, I will say to you, good night and God bless. Bye-bye.
Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.
Heritage Television kì í o.
Kérésìmesì ọdún
Wọ́n ní.
Heritage ti dé. Herbal Remedy ló sọ pé àìsàn ní ṣe wá.
Àmì o.
Ṣọ́múròrò àwọn ká pẹ̀lú ẹ̀dá o.
Orí fífọ́ ò dáa.
Manpower ó ṣe kókó fọ́mọkùnrin.
Diabetes ò dáa.
Rúmọ́lẹ́gùn ò dára káyé má bá wa jà o.
Àbí o kàlàfíà wo má di fíafíà o. Iléeṣẹ́ abánamẹ́dì ṣe ń fọn rere ẹ̀ pé ká tọ́jú ara wa pẹ̀lú àwọn oògùn ìbílẹ̀ tiwantiwa. Egbògi ilẹ̀ Yorùbá pọ́nbélé tó ń ṣiṣẹ́ fáwọn onírúurú àìsàn bíi ẹ̀jẹ̀ ríru, high blood pressure, ìtọ̀ ṣúgà, diabetes, ẹ̀fọ́rí túlù, migraine, àwọ̀ká, arthritis, nárùn, body inching, sọmúlọ́rọ̀ àtẹ̀dá tó dààmú àwọn obìnrin. Yorùbá Natural Herbal Remedy ló lè yanjú ẹ̀. Manpower ọkùnrin làdá tó ń fáwọn ọkùnrin lágbára láti ṣojúṣe wọn lọ́dọ̀ àwọn aya wọn. Ọ̀sẹ̀ àánú náà wà mẹ́sì so fún gbogbo ẹni tó fẹ́ràn àánú gbà. Herbal Remedy láti iléeṣẹ́ Heritage TV London. Ẹ lè rí àwọn àdírẹ́sì tó ń kọjá lójú wòran yín yìí tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí +44 7778957893. Iléeṣẹ́ Heritage TV London ló ń pariwo wípé àìsàn àtàrùn onífàgọ́ ara wa ṣe bùgbé o.
Rúmọ́lẹ́gùn ò dára káyé má bá wa jà o.
Heritage.
Ẹ̀yin tẹ́ ń bá wa dòwò pọ̀, ẹ ṣé àdúpẹ́. Heritage Event 360 photo booth, 160 LED, flame projector, ohun èlò ìgbàlódé lóríṣiríṣi.
Tuntun ti dé. Heritage ni o.
Ilẹ̀ gbàgbẹ́ Heritage níjàre.
Ní Heritage Event àti gẹ̀rẹ́gẹ̀jìgì àti tẹ̀síwájú, iléeṣẹ́ wa ti kúrò bá ti lérò. Àwọn ohun amáyédẹrùn ìgbàlódé tó ń fini lọ́kàn balẹ̀ níbi ayẹyẹ wà nílẹ̀ rẹpẹtẹ. Rental service lọ́lọ́kọ̀ òjọ̀kan, ìyàwòrán kótópó olóbìrípo, 360 photo booths, jíjí àràmàǹdà tìgbàlódé, light emitting diode, 160 LED screen tó ń tanná tàmálẹ̀ gàràgà. A ní flame projector, ẹ̀rọ cold fireworks machine wà tó ń ṣáná wọlé, ẹ̀rọ low fog machine ò gbẹ́yìn. Digital photography pẹ̀lú digital and special effect creations. À ń ṣe live streaming service tó máa ń ṣàfihàn ayẹyẹ yín bó ti ń lọ lọ́wọ́lọ́wọ́ ní gbogbo àgbáyé ó máa wò. A tún lè bá yín gbèrò tàbí mójútó àwọn ayẹyẹ tẹ́ fẹ́ ṣe bí ìgbéyàwó, ìṣílé, ìkómọjáde, ìsìnkú àgbà, àjọ̀dún ẹgbẹ́ tàbí tìjọ. Kílẹ̀ ń dúró dè? Ẹ kàn sí wa ní Heritage Event lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 0333 0116367 àti 07367367555. Email admic@eventspecialeffect.co.uk, lórí ẹ̀rọ alátagbà www.eventspecialeffect.co.uk. Heritage Event, giving your event that special effect.
Ilẹ̀ gbàgbẹ́ Heritage níjàre.
Heritage TV.
For your next event. Rental services.
Rental services.
We are the best at what we do.
Heritage Events, for your next event, what are your requests? Let enhance you with various modern facilities that will make your event very successful. With Heritage Events, giving your event that special effect, we engage in rental service. We provide you with 160 light emitting diode, LED screen, 360 photo booth also available, flame projector, cold fireworks machine, and low fog machine, digital photography, also digital and special effect creation. We also give live streaming services. We can also manage and plan your event for you, such as wedding ceremony, housewarming, child dedication, burial ceremony, clubs and churches anniversary. So what are you waiting for? Contact us now on 0333 0116367 or 07367 367555. Email admic@eventspecialeffect.co.uk. Website www.eventspecialeffect.co.uk. Heritage Events, giving your event that special effect.
We are the best at what we do.
Heritage o.
Quick Cargo.
We Cargo Limited. From London to Naija.
Quick Cargo Limited, we specialize in shipping and air freight from London to Nigeria. We provide you with high quality, affordable, and reliable shipping platform globally. Quick Cargo Limited, we collect from your door within London with free pickup, your containers, cash shipping, air freight services, shipment shipping, plant machinery, and professional packing services. All this we do to satisfy you. London address, Unit 1215, Access Self Storage, Kingsbridge Road, Alfred Way, Barking IG 11 OBD. Telephone +44 79 04 04 1142, +44 79 6021 2185, +44 78 4949 4970. Nigeria address, number 1, Molara Alibaba Close, behind CPM Church, Ajao Estate, Lagos. Telephone 090 7083 3630. Website www.quickcargo.co.uk. Email info@quickcargo.co.uk. Quick Cargo Limited, affordable and reliable shipping.
From London to Naija.
Ó ti yá. Heritage. Heritage TV. La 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 la. Heritage TV.
Everybody in London, have you heard that Heritage Television has come up with something new? All your functions and celebrations can now be multi-camera live stream that was only reserved for the rich and famous. Having a function in London can be viewed clean and clear immediately from any part of the world. Trust Heritage TV to give you a better reach. Heritage Television also does photography that will make you the envy of all your friends and family. Heritage Television is the best. All your functions like birthdays, funerals, weddings, church anniversaries, or harvest. Heritage Television is the master. We are in the heart of London with an ultra-modern equipped studio. You can call us on 020 800 46100 or email us info@heritagetv.co.uk or mobile 0734 1234 560. Heritage Television will do you proud.
It's Christmas! Hello, my name is Beyonce. Hello, my name is Kanye. Merry Christmas and Happy New Year!
Heritage Television kì í o.
Kérésìmesì ọdún ti dé.
Wọ́n ní ká lówó lọ́dún tuntun o.
Ọdún olówó, ọdún ayọ̀kọ́.
Ọdún Kérésìmesì o.
Ìgbà yà sàn wá tilétilé.
Ẹ wá gbọ́. Àwùjọ níláárí, àwùjọ rọ́nà gbégbà o. Nínú ọdún tuntun tó wọlé wa o. Heritage Television ló sọ fún wa o.
Kérésìmesì ọdún ti dé.
Ọdún ti dé o.
Ọdún olówó, ọdún ayọ̀kọ́.
Ọdún ti dé, ọdún wọn lọ́mọ.
Ìgbà yà sàn wá tilétilé.
Ìgbà yóò sọ wá o.
Heritage TV.